Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ẹ̀yin ènìyàn mi, a tún ti dé o. Adé tayọ̀tayọ̀, adé tìdùnnú tìdùnnú, adé pẹ̀lú ìròyìn tó yanilẹ́nu tó jẹ́ pé ìròyìn ayọ̀ ni. Ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ tún jáde, ẹ tún wá gbọ́ ìran mìíràn tí ó tún dún gbàù lórílẹ̀‐èdè. Ẹ tún jáde, ẹ tún yáyá, kẹ́ ẹ tún yàyà, kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ báyìí báyìí, nítorí pé ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹ̀yin ènìyàn mi, máa ń dáṣà pé ọ̀rọ̀ petrol, sorry, ọ̀rọ̀ jáde, petrol tẹ̀lé. Wọ́n ní ìwé mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló fà á? Ìṣẹ̀lẹ̀ ńlá ó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Prophet Hezekiah sọ̀rọ̀ wípé Nàìjíríà máa pín sí mẹ́ta. Ṣe ti rí sí pé ọ̀rọ̀ jáde, petrol tẹ̀lé ni? Ọ̀rọ̀ jáde, àṣẹ ló tẹ̀lé báyìí. Tó gbogbo wa la mọ̀ wòlíì ẹni ìránṣẹ́ Ọlọ́run ní Prophet Hezekiah, bàbá wòlíì Hezekiah tí wọ́n jẹ́ general evangelist fún ìjọ Christ Apostolic Church ní gbogbo àgbáyé. Bàbá ti jáde báyìí, bàbá ti sọ̀rọ̀. Àwọn eléyìí, wọn ò kí ń wí tí Ọlọ́run ò bá wí, ṣùgbọ́n báyìí Ọlọ́run ti gbé ìran yẹn jáde. Ṣé mọ̀ pé Bíbélì ní ẹ̀rí látẹnu ẹni méjì sí mẹ́ta la fi ìdí òtítọ́ múlẹ̀? Òun ló ń ṣẹlẹ̀ báyìí. Ẹ má gbàgbé wípé àwọn wòlíì kọ̀ọ̀kan ti jáde, at least bíi mẹ́ta ní last month la gbọ́ prophecy pé Nàìjíríà ṣì máa pín. Bẹ́ẹ̀ ni wòlíì Hezekiah jáde, a lot of prophets bẹ́ẹ̀ ló ti jáde tó dẹ̀ jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ wípé Nàìjíríà máa pín. Now wòlíì Hezekiah náà ti jáde, wòlíì Prophet Jeremiah náà jáde. So ẹ wá wò, primate náà ti jáde, ṣùgbọ́n sìn bàbá wòlíì CAC ló jáde báyìí. Ó ní pé Nàìjíríà máa pín o. Ó ní ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ débi pé bàbá ní Ọlọ́run fi hàn òun pé àsíá mẹ́ta lòun rí, which is three flags, flag mẹ́ta ni òun rí. Ó ní ṣùgbọ́n Nàìjíríà ó máa lọ ní ọ̀nà mẹ́ta. Bẹ́ẹ̀ ni àwa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ti àbáwọ̀ ò wẹ́jú, ṣùgbọ́n a ti rí ìran yẹn tẹ́lẹ̀ pé Nàìjíríà máa pín, torí Yorùbá ní ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì tìrò. Ṣe rí pé Ọlọ́run kọ́kọ́ la àwa ìran Yorùbá lójú náà láti fi mọ̀ pé ẹ wò ó, Nàìjíríà pín, Nàìjíríà ti di òkú. Òun lọ́lọ́run ṣe gbé ẹni yìí jáde fún wa, lọ́lọ́run ṣe lo èèyàn rẹ̀, ìyẹn olóyè prophet. Ẹ má bínú pé mo tún fi prophet sí i, nítorí pé wọ́n ti rí ìran yẹn ṣáájú. Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, owó baba dami ẹkùn ọkọ Fúlàní. Mo tún fi prophet sí i. Bàbá, mo fún yín lóyè yẹn. Ẹ wo, mo dáàbò yẹ̀yẹ́ fún yín, nítorí pé kí ni, ẹ̀yin gan ti rí i pé ìran Nàìjíríà ti kú. That is why tó fi jẹ́ pé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé ìran ilẹ̀ Yorùbá la nílò. So Ọlọ́run wá lo ẹni yìí dìde pé Yorùbá nation la fẹ́. Ó dìde lọ́jà fún orílẹ̀-èdè Yorùbá, nítorí wípé orílẹ̀-èdè Yorùbá ti kú. Ó nílò, orílẹ̀-èdè Nàìjíríà ti kú, ó nílò ẹni tó máa gbé dìde, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ pín. But now ẹ wá rí sìn, Ọlọ́run tún wá fi Professor Banji Akintoye láti fi lè jẹ́ kí wọ́n mọ̀ pé yes, Yorùbá nation la fẹ́. Yín ènìyàn mi, in as much as possible, Yorùbá nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kí ni, kò sí ní tó da tó òmìnira. Ẹ má gbàgbé àṣà àti bí ìjẹta sẹ́yìn ní Shehu Sani jáde, that's ìyẹn former senator ní Kaduna. Ẹ má gbàgbé, ó jáde, ó sọ̀rọ̀ kan, ó ní pé ó sọ̀rọ̀ kan tó ní pé òun àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn top top politicians kankan ni wọ́n ti kíni ni wọ́n ń ṣe meeting lọ́wọ́, ìyẹn ní Òkè Ọya, that is ní ilẹ̀ Haúsá. Ẹ má kó lè jẹ́ kó yé yín pé àwọn Haúsá àti àwọn Fúlàní, wọ́n ti ń kóra wọn jọ o. Wọ́n ti ń plot bí wọ́n ṣe máa yọ Tinubu lórí oyè. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ń kóra wọn jọ. Ó wá sọ̀rọ̀ kan, ìyẹn ó ní wọ́n pọ̀ tí wọ́n ń ṣe ìpàdé. Ó wá ní ọ̀dọ̀ èèyàn kan ni wọ́n fẹ́ gbà wọlé.
Ó ní ọ̀dọ̀ former president Nàìjíríà, ìyẹn ex-president Tinubu, wípé ibẹ̀ ni wọ́n fẹ́ gbà wọlé, wípé ibẹ̀ ni wọ́n fẹ́ lò. Ó ní ẹ tún máa wò ó, wọ́n pọ̀ tí wọ́n lọ o. Lẹ́yìn Sanni ní El-Rufai, ìyẹn náà ṣe kí ni, ìyẹn náà wà ńbẹ̀. Bákan náà, àwọn tó lọ sọ́dọ̀ Buhari fún meeting nìyẹn o. Sanni, lẹ́yìn náà El-Rufai, lẹ́yìn náà Àtíkù náà lọ síbẹ̀ o, ó wà ńbẹ̀. Kódà Kwankwaso, ìyẹn náà ṣe kí ni, ìyẹn náà pẹ̀lú wọn, ìyẹn náà lọ síbẹ̀. Àwọn top top politician ilẹ̀ Yorùbá, wọ́n ní ìjọba Tinubu kò fẹ́ tẹ́ àwọn lọ́rùn mọ́. Wọ́n ní ìjọba Tinubu ò tẹ́ wọn lọ́rùn. Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá ń ṣe ìpàdé bí wọ́n ṣe yọ ààrẹ President Tinubu lórí oyè báyìí báyìí. Ṣe wá rí i pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti wá ń fẹsẹ̀ méjèèjì tiro. Ìtumọ̀ ẹ̀ ni pé ìrántí bàbá sọ pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Let's just take a look as at now. Bá àti ẹ̀ mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí a ti ń rí ohun tó ń ṣẹlẹ̀ náà. Bí protest yìí sìn, èmi ti ń kàkún pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, kó ṣe pé ó fẹ́ ṣẹlẹ̀ mọ́, ó ti ń ṣẹlẹ̀. Nítorí wípé Nàìjíríà sì ti di àwọn tí ìjọba ń rule wa tó ń rule gan, wọ́n ti gbọ́n ju ìjọba lọ báyìí. Pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí sìn, ṣé kò ti máa jọ wípé Nàìjíríà ti pín? Náà bàbá sọ̀rọ̀, bàbá wípé Ọlọ́run ní pé òun fẹ́ pín Nàìjíríà sí mẹ́ta. Gbogbo wa la mọ̀ pé tí Ọlọ́run bá fi nǹkan àwọn ará bíi ṣẹ́ẹ̀rí, òótọ́ ni. Wọ́n ní Ọlọ́run fẹ́ pín Nàìjíríà sí mẹ́ta. Tí a bá dẹ̀ rí lè tí ẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa rí i pé ó papọ̀ mọ́ra wọn, ẹ máa rí i pé ó jọra wọn. Bẹ́ẹ̀ ni bàbá sọ̀rọ̀ yìí, ó sọ ìyẹn ní orí òkè Oríkìtì ni bàbá ti ríran ẹ̀ tó ti sọ pé Ọlọ́run sọ fóun pé Nàìjíríà fẹ́ pín. Yes, àwa ti mọ̀ pé Nàìjíríà ń lọ, torí ẹ̀ làwa ṣe ń pariwo Yorùbá Nation làwa fẹ́. Àbí a ti mọ̀ pé Nàìjíríà ń lọ, ó ti lọ tán, torí ẹ̀ làwa ṣe ń pariwo pé kó fún àwa ní òmìnira wa, nítorí pé ìran ilẹ̀ Yorùbá, we are sick and tired. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní láti wà, ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation la fẹ́. Sí ẹ̀yin ènìyàn mi, as far as this country dey concerned, no retreat, no surrender. Ìran ilẹ̀ Yorùbá, òmìnira wa ló jẹ wá lógún. Ẹ wo Ọlọ́run, adúpẹ́ pò fún wa ní ènìyàn tó jẹ́ pé ó dìde tán láti jà fún ilẹ̀ Yorùbá, olóyè ọlọ́lá jùlọ Chief Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Mo kí yín bàbá, bàbá kẹ́ ẹ pẹ́ fún wa. Àjàjà dé ilẹ̀ ìlérí ni. Bákan náà, mo kí Professor Banji Akíntóyè. Bàbá, ẹ wo Ọlọ́run tó fún yín lọ́gbọ́n yìí kò ní padà. Ìran ilẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ o. In as much as possible, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa yìí, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ gbọ́wọ́lé, ẹ like, ẹ follow, ẹ share. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé onto this matter ni, in as much as possible, Yorùbá Nation òun ló lè ṣe. A ó máa fi àsìkò yìí ṣèdágbére nítorí pé àgbò ní roko títí kó gbàgbé ilé, láàfin sọ pé ó dàbọ̀.